Side ba Amani Sylvain. Kan min lɔ asiɛ ba'n, ba nyɔ mo nyɔ kwlaa. Anunman kan yɔ keje bo ni o, min si mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o, min niaan mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Kofi Benoît o lɛ, Baba Dafo o lɛ, mo jue flɛ amun klɛklɛ nun wie, mo jue flɛ amun kanna su sa. Mi le matra kongo su wa bu miangun da ye, mi le matra kongo su wa bu miangun da ye. Babla mi ni liɛ kwana afue Thérèse, ayi to afue klɔ mo ba anunman yɔ le blani. Mama ya jo ngwa kan lɛ wa mian min sa o. Mama ya jo ablesi lɛ wa mian min sa o. Anunman kan yɔ keje bo ni o, min niaan mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o, min janvuɛ mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Òun lọ sí sika fún bẹ́ẹ̀ sọ ni. Wàyí Laza o lɛ. Sátẹ̀ se kɛ anunman kan sɔn keje bo ni. Sátẹ̀ se li kɛ anunman kan sɔn keje bo ni. Kan min lɔ liɛ n si Amani Sylvain. Kan min be ase ba nyɛ bo jue mo flɛ lɛ. Kan min lɔ ase ba nyɛ bo jue mo flɛ lɛ. Amani Sylvain ye, mo jue flɛ wɔn klɛklɛ nun wie. Amani Sylvain ye, mo jue flɛ yɔn kanda su sa. Ɔ ni yi liɛ, Mama Marie France. Ko fa bo mo ba anunman yɔ le blani. Mo jue flɛ yɔn kanda su sa. Mo jue flɛ yɔn kunkun su sa. Anunman kan yɔ keje bo ni o, min niaan mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o, min janvuɛ mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Baba Gérard o lɛ. Baba mi si liɛ, Baba Jérôme ye. Ole nga bo jue mo flɛ lɛ. Monsieur le maire, ole nga bo jue mo flɛ lɛ. Kakunyɛnu lɔ Abi Kofi Richmond. Mi si ni o, mo jue flɛ yɔn klɛklɛ nun sa. Mo jue flɛ yɔn kanda su ye. Anunman kan yɔ keje bo ni o. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o, min janvuɛ mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Kpaku Ɲrangbe o lɛ. Mo jue flɛ yɔn kanda su. Anunman kan yɔ keje bo ni o, min janvuɛ mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Salut à toi, mon ami DJ Carlos. Anunman kan yɔ keje bo ni o. Babla mi si liɛ, Kwɛndri Honoré. Nana baba sumo, belie bele mamvia o. Mi si yɛ ni o, mo jue flɛ wɔn kanda su ye. Baba ya ji o, mo jue flɛ wɔn kluklu su sa. Anunman kan yɔ keje bo ni o, mi baba mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o, mi si mun ye. Anunman kan nga yɔ keje bo ni o. Anunman kan yɔ keje bo ni o. Amani Joni o lɛ. Mo jue flɛ be kluklu su sa. Be flɛ mɔ bi Ndringe Saint Théophile. Yesu lɛ nga ti mi dunman fɛfɛ wa saci. Petit Jizo yɛ mi janvuɛ be fa flɛ mi siɛn niɔn. Petit Jizo yɛ mi mama ɔ fa flɛ mi siɛn niɔn. Ifɛ mɔ ye mi ti, e nanti sin, mi liɛ n bubu, yɛ ninge, yɛ n bubu, yɛ ninge, yɛ nanti, yɛ sisi ɔ. Mon arrangeur Petit Stefano. Ngɔ wa ju kɛ e saci nun siɛn. Mi wɔ siɛn. Sebe, sebe, sebe. Soma, sima, sema, sima, sema, sima. Petit Jizo afa ngɔnya ba ekun o. Zeke fia wo kɔn sue lale. Blɛ, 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 blɛ.